Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Òun ni baba Shehu Kamal. Àwọn náà bẹ̀rẹ̀ kékeré bẹ́ẹ̀, wọ́n bá a dàgbà, wọ́n lu 100 gbáko.
Masha Allah.
Inú àmì tá a tún rí ńjọ́ tí ọ̀kan wá ní Tanzania, Sẹ̀rífù Tanzania ńjọ́ wá, gbogbo wa náà la wò la bá a dúpẹ́, àṣẹ tiwa náà ń bọ̀ wá, tiwa náà tọ́ wá dín ní. Òun náà ti wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Àbá wa Sheikh Jamiu àmì Ọlọ́run náà ti wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ láti kéke. Nígbà àbá yẹn ń sọ lẹ́ẹ̀kan wípé àwọn àká ní ọdún 10 ní ó lò á. Ẹni tí wọ́n máa bu ọdún 10 fún lẹni tí ó ṣe wàhálà kó tó rí. Wọ́n á bù fún wípé ẹ̀ ájò tó ṣe wọn ọdún 10 ni. Àmì ẹni wọ́n jẹ́ pé kò ṣe wàhálà kan, ọkàn bá rẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ sì wá bu ọdún fún ọba tó fún náà lọ́mọgbà tí ó lò dà.
وفي الأرض آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
70 years tẹ́ ẹ ṣe wọn. Ẹ bàtà ìjọ lẹ̀ 17 years. Ah, Ansaru Islami mà ti lé ní 80 years. Ansaru Islami bàbá alájàgbà ó ti lé ní 80 years.
Masha Allah.
Kọ́dà ó ti lé 90 years. Ó ti yé báwọn ọ̀dà bá a bá wulẹ̀ ní sàdúrà kan fún yín kásá sọ pé bọ́lọ̀ ti tó ọ̀rọ̀ àwọn aṣọ Kamal kó tó ti yín nàbẹ́.
Àmín.
Kíkì tí yín ó ju báwọn náà lọ. Ẹ ṣe àmì.
Àmín.
Mo fi tí wọ́n kí àfa wa òrè ló pé àfàǹtà àfàǹtà àtúnṣubú Ọlọ́run mọ́sàdí àrí pé.
Àmín.
Ọlọ́run àbá àfàǹtà kọ́ bá wa fún yín.
Àmín.
Àbá àwọn lè márùn-ún akí ẹ̀yin náà, akí àlùfáà wa tó jòkó tí wọn, akí àfáà wa bẹ̀rẹ̀, akí gbogbo ẹ̀yà àlùfáà, mo kí yín, mo kí àwọn àfáà mi. More blessing.
Allah.
Alimarkazi, mo kí yín, mo kí àfáà wa ẹ alijalala alimujal, Allahu akbar, ọlọ́mọ sábà wà pẹ̀lú yín.
Àmín.
Àfáà wa Muhammadu Àfáà Dawud oníwàásù ìlú, bàbá wa Ìkẹta àlù, gbogbo yín mo kí, mo kí àfa àwọn ńlá wà ní.
Ìkẹta lu.
Àjàgbé wọn wá kí àfa wa wọn wà sí àgbà bí wọn wà sí àgbà kọlọmọsàdì àárí wọn pẹ́.
Àmín.
Wọn lé àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹ má bínú ẹ̀ kan pé ojú mi ti lọ lára yín, ẹ dákun, ẹ má bínú. Mo kí gbogbo ẹ̀yin àlùfáà, mo kí àfa wa Abdulrasaki kọmanda, mo kí alájọ wa Mẹka yìí lọ lára iwájú tààjọ wa, mo kí gbogbo ẹ̀yin má yẹn tẹ wà ń kalẹ̀, mo kí ẹnjìníà wa. Ẹ dákun kíkí yẹn, mo kí gbogbo ẹ̀yin ìyá, mo kí gbogbo yín pátá. Wọ́n wá kí alájọ wa Sàwùtí Arẹwà. Ojúlówó ọmọ àdókítọ̀r, kí Ọlọ́run mọ́sàbá wa mójútó yín. Ìyá wa tó lọ létí jẹ́ ìyá wa Rahmatullah, ìyá wa ní Ìlọláwà Àgbékẹ́ tó bí alájọ wa Sàwùtí Arẹwà.
Rahimahullah.
Ọlọ́run mọ́sàbá wa kẹ́yà náà.
Àmín.
Wọ́n má ba ẹ̀yìn wọn jẹ́ fún yín o.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Mo kí àwọn àbúrò wọn, mo kí àwọn aṣáájú wọn, mo kí gbogbo wọn, mo kí ẹ kí ló kọ ọ̀rẹ́ mi yìí sọ̀rọ̀ ẹ̀mí tẹ́ ẹ máa sọ náà ni òun náà ni kí ló kọ ẹ ẹ Fárífòdì ìdùnnú ẹ̀sìn kọ́hún alimarikazi, ọlọ́mọsàbá wa dúró tì.
Àmín.
Ọjọ́ Sàwùtí púpọ̀, ó tún wá fọhùn náà jọ Sàwùtí náà. Ọlọ́mọ fi kankan sí ọ àti gbogbo àwọn tó kù.
Àmín.
Gbogbo òdílé alájí wa Sàwùtí Arẹwà ojúlówó ọmọ, ọlọ́mọsàbá wa mójútó gbogbo yín o.
Àmín.
Má bẹ́ ìyá wa jẹ́ o. Gbogbo jama alọ́kùnrin àti lóbìnrin, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Àmín. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu.
Gbogbo ẹ̀yin alásàlátù akínyìn o, ẹ̀yin alásàlátù yá wa, ọlọ́mọsàbá wa mójútó yín.
Àmín.
Nígbà mo jòkó yàn yín ń wá mọ́dàt pé báwo mo ti fẹ́ bí àwọn àfáà bá pọ̀ báyìí, ẹ̀rù máa bà mí àti sọ̀rọ̀ yìí torí mo lójú ọ̀rọ̀ púpọ̀ tá a gbọ́dọ̀.
وفي الأرض آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Wọn á kí bàbá wa mufti dáadáa, wọ́n tún ní àtòkùn yín kí àti bàbá wa Sókànmí, ẹ̀gbọ́n alájọ wa Sàwùtí, gbogbo yín àwọn dà Àwọn náà ń bọ̀ wá ọ̀dà Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Bàbá wa mufti, adúpẹ́ fún yín o.
Ọjà rí yín báyìí.
Ọba tí ó kó wọn lé yín lọ́wọ́, Ọlọ́run ò ní gbà wọn lọ́wọ́ yín.
Àmín.
Àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo á wò pé ń bo ní kí n yà sí. Ní wá sí. Eléyìí wá ń ṣe pé wá ń bọ̀ wá, èyí náà ń bọ̀ wá, gbogbo wọn ń bẹ ní kóra wọn. Àmọ́ àfa wa lè gbá wí. Àyà tí wọ́n wá kalẹ̀ kan o. Mo wá sáré ihe àyà wọn lọ́dọ̀, mo fẹ́ pọ̀ bẹ́ẹ̀ tí ń wí lẹ́ẹ̀kan.
Karamakumul karim.
Ibi àyà àdèlé wa gbà wọlé bóyá gbà tí bàbá yẹn àyà àwọn tán ọlọ́wọ́n fọ̀nà hàmí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لكم بشيء من الخوف.
Alákọ̀ọ́kọ́ nìyẹn minal khawfi. Èmi Ọlọ́run wọ́n yan ẹ̀rù, ìfòyà, ìjáyà, àìnífọ̀kànbalẹ̀ yíyan ti ẹlòmíì. Bọ́bá jẹ gbogbo oúnjẹ ayé kò ní yọ lára ẹ̀. Bọ́bá mu gbogbo omi ayé kò ní yọ lára ẹ̀. Tọ́ba wọ aṣọ 100,000 kò ní yọ lára rẹ̀. Àní yóò rí ìfọ̀kànbalẹ̀ láyé. Bọ́bá sùn kò ní rọrùn sùn. Gbogbo àwọn bá ológun ti ń gba tiẹ̀, lóní fọwọ́ máa gba tiẹ̀, ní pásítọ̀ gba tiẹ̀, aláàfọ̀ gba tiẹ̀, gbogbo wọn wàá sọ ọ́ di oúnjẹ. Ìtí bùkátà tí ń sì ń wá kí náà ní kọ́kàn wọn balẹ̀. Àyìn àìnífọ̀kànbalẹ̀ tẹlomi ẹni a bá gbé tì bẹ́ẹ̀ ń tá a gbé tì wọn.
والجوع.
Ẹlẹ́ẹ̀kejì ní ebi. Àníjẹ́ lomi òwúrí jẹ, yóò ṣiṣẹ́ àmọ́sẹ́ rẹ̀ ò ní dọ̀rọ̀. Tí ó bá délé ọ̀tá, àgbákò àdánwò ni kéèyàn délé ọ̀tá kó tó jẹun.
Subhanallah.
Kọ́dà àdánwò ni kó délé ọ̀rẹ́ kó tó jẹ.
Subhanallah.
Ọba délé ọ̀rẹ́ rẹ, ọmọ àgbẹ̀ kílẹ̀ sí kílẹ̀ nílẹ̀ kọkànlẹ̀ wá kí ọ ni ọwá kí lónìí, ó tún dọ̀la, ó tún wá kí, ó tún dọ̀tún la, ó tún wá kí. Ìyàwó ni ṣe ọ̀rẹ́ tí yóò ní sẹ́ni. Àdánwò ni.
Masha Allah.
Nígbà lómi tó wá ń lo ayé bọ̀ wá, ẹlòmí ò ní nǹkan kan gbèsè láyé rí. Èmi rí ọmọ 65 years tó sọ fún mi pé lọ́dún òun ti dáyé òun ọ̀rá sọ ní wọ́n máa ń lo òkú fún wọn.
Subhanallah.
Èyí wọn lẹ́yìn tí Ọlọ́run bá ṣàánú, pàápàá jùlọ àwọn àtàjà àfà àtọ́lọ́run bá ṣàánú tó kẹ́ tó bá sì ké kún tiẹ̀, ọmọ yìí tọ́lọ̀ ń ṣe fún wọn o. Kánni àfà tó ti sáwájú rẹ̀ kó wọn tó lọ lè kéwu kó wọn tó bí ló ti dà àfà. Bí ọba ẹsẹ̀ máa gbé wàhálà àti ìbò tí màá ti ọ̀jẹ̀ ńjọ kan.
Ilaha illallah.
Ó ti yé àdánwò ní fẹ́ni abá ṣe é bẹ̀ fún Ọlọ́run sẹ́ni gbogbo tó wù yìí, bàláwù ló pè é, nàbùrùwánà kún ló pè é, kò pè é níyà. Ẹ gbọ́.
Hayyakumullah.
Kò pè é níyà, kìí ṣe àsáàkù, ìtìláwù ni ọdí méjì.
ونقص من الأموال.
Ájíwá sàwọ́tí arẹwà, ẹlòmíì ti wá lówó, ó ti lọ́lá, gbogbo ẹ ti pé ayé ti rí wípé á Ọlọ́run sùn, Ọlọ́run bẹ lọ́dún eléyìí, kọ́dà ibi Ọlọ́run ń gbé nù wálé rẹ̀ lọ́lọ́run gbé. Tọ́ba wa yá, tọ́ba dòkúta kan kọ́tùnì rẹ̀ yóò lùkúdéètì. Tọ́ba yá, àwọn ilé rẹ̀ tọ́kọ́ yóò máa tà wọ́n.
نقص من الأموال.
Tọ́ba yá, mọ́tò rẹ̀ yóò máa tà lọ́kọ̀ọ̀kan.
ونقص من الأموال.
Àwọn yóò wá padà wá di wípé àwọn aṣọ tó ti nílé tẹ́lẹ̀ tó ṣe lẹ́gẹ̀ẹ́ dáadáa tí o ti kó láwọn wá fún wo wípé òun náà kú mẹ́. Nígbà aṣọ bá padà kó tí orí mẹ́ra, àwọn aláàtó mọ̀ wípé Ọlọ́run ti padà lẹ́yìn rẹ̀. Ọlọ́run ní kákẹ́ ni tẹ́lẹ̀ kágbà pé lọ́wọ́ rẹ̀ bí Dangote ti tó. Wọ́n bá sọ fọlọ́run pé kí lọ́lọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe bó ti ṣe fún Kárúnà.
Masha Allah.
Wọ́n tẹ̀dọ̀ láti tóni wọ́n bá yẹ sọ fọlọ́run pé kí lọ́lọ́run ó ṣe, lẹ́yìn Ọlọ́run kò sí, lẹ́yìn àwọn kò sí nǹkan kan mọ́, Ọlọ́run yọ sí wọn. Àwọn náà mọ̀ wípé Ọlọ́run ló ní ti ń bẹ lọ́wọ́ àwọn ní fi ń bẹ lọ́wọ́ wọn.
Masha Allah.
Àdánwò ní fẹ́ni tá a fún tá a gbà lọ́wọ́ ẹ̀ padà. Gbogbo ẹni Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún, Ọlọ́run kọ́ da padà fún. Ẹ̀yin tí ń bẹ lọ́wọ́ yín, Ọlọ́run má gbà lọ́wọ́ yín o.
ونقص من الأموال والثمرات.
Ọ sọ̀rọ̀ bọ́ onílàkà yìí wà wò. Bá a bá a ti tu wọn bẹ́ kó tẹkidimu wa ta'khiru wa qaddama samarati ṣáájú anfusi wa zamarat. Ìjẹ́ kọ́mpìnì jẹ́ ìpínlẹ̀ kan.
Ńláńlá àti sí pọ̀ mọ́nú àmúwálì, àmọ́ samarat, ẹ dàpọ̀, ẹ má bínú o. Samarat kìí ṣe nakisu samarat ní wúyò sẹ́ni nakisi mìíràn ní àmúwálì, àmúwálì nìkan ló ní nakisu o. Wá wọ àtàfin yẹn, àtàfin yẹn ò ṣiṣẹ́ fún wà nakisi mìíràn ní àmúwálì, káwá ní wà nakisi mìíràn samarat ń aláwọ̀ pé yìí ń wòran àwọn nǹkan lónìí. Kò sọ́nà tọ́lọ̀ wọn kò ti dárí tẹ́nìkan máa wí pé kò sí nǹkan kan ẹgbẹ̀rún bẹ́ẹ̀.
Masha Allah.
Samarati nù gbogbo ntí ayé ń wò má yẹn la àgbà.
Wal anfus.
Ayé wa tún dá o pẹ̀lú ẹ̀mí. Ẹ̀mí yẹn, ibi mo wá fẹ́ ti lọ, ibẹ̀ ni mo fẹ́, ibẹ̀ ni kí là ń pè oríta tí mo fẹ́ ti yà. Ájì wa Sàwùtí Arẹwà, Ọlọ́run fún làákà yòó rìn. Sàwùtí sọ wípé ìjọ wa kí mi lọrin ní pé nǹkan mẹ́ta dáhùn lójú. Ó ní ikú dáhùn lójú o. Ó sọ méjì kọ̀sọ̀ kẹta, bóyá bí orin ní kẹta ó ti padà jáde. Àmọ́ ó ní ikú dáhùn lójú pé gbogbo aláàkú gbogbo aláà níbẹ̀. Ó lẹ́yìn rẹ̀ ó ní tọ́ dáhùn lójú lórí. Ó ní ah, olórin dáhùn lójú púpọ̀ bá. Bọ́bá dá lójú bí ọ̀dá lójú. Bí Sàwùtí ti ń gbà kọrin rẹ̀, ó ṣòro fún ọ̀pọ̀ olórin láti rí kọ bẹ́ẹ̀.
Masha Allah.
Ó ṣòro láti rí kọ bẹ́ẹ̀. Ó ní àwọn sẹ́jà yìí kan tọ́ba tòótó, òun là kọ́kọ́ olórin tó kọ́kọ́ lo sájà yìí. Tọ́ba yẹ pé bí tọ́ba fi bẹ̀rẹ̀ bí náà ní ìparí ẹ̀ délẹ̀ bí sí ni àyè tá à ń pè kọ́fí àbí ẹ̀ máa ń pè lọ́dọ̀ àyè lẹ́kẹ́, òun là kọ́kọ́ olórin tèmi rí tọ́kọ́ lù tọkọ́kọ́ lù bẹ́ẹ̀. Ẹ ẹni kan bí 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 yọ parí ẹ, bí tí tí lọ parí ẹ yọ parí ẹ, bí sí lọ parí ẹ. Èmi máa ń wò ní wípé àtọ Ọlọ́run dá. Ó lè mi máa rò pé Ájí Sàwùtí yìí bóyá ọmọ àlọ́rin ni torí èèbà ní máa fi kọ́ ni èèbà ọba lọ ní èèbà Ọlọ́run máa tún ṣe nǹkan fún wa lọ́rin. Àwọn àṣẹ ẹ má bínú ẹ̀yẹ ẹ̀pẹ́ àṣẹ ìlẹ̀ ní.
Hayyakumullah.
Tọ́ ọba yẹn pé ẹ̀ bá wa mọ ìyá Ájí Sàwùtí ni àwa ti fẹ́ gbà á torí Ájí Sàwùtí gbogbo ìgbàlá àwa fẹ́ràn ẹ̀ lọ ní púpọ̀, òun náà sì fẹ́ràn lọrin dáadáa. Ẹ wọ ìfẹ́ òun náà kójú ọ̀padà wá ṣe ọmọ nǹkan lù wá.
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقيد الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Ọlọ́run fún Sàwùtí làákà ìkọ̀gbá.
Alhamdulillah.
Ọlọ́run fún sàmàlà dìnnú àbí Ọlọ́run ọ̀dá yàjà àlùfáàkùn yẹn, Ọlọ́run ọ̀là ń bẹ̀, Ọlọ́run kò sẹ̀rù bá gbogbo tí tó sẹ̀rù bá yẹn tó wá kó ẹ̀rù tó bá.
Alhamdulillah.
Wọ́n tó dúró kàmpé ẹgẹ́ ti bá wọn. Wà náà kìsìmìnà lè àmúwálì àgbowó lọ́wọ́ ẹ̀ wà sàmàlà ti àgbá ẹgẹ́ ti bá wọn. Ebi ọ̀pá òun náà ti kọ́ pé ebi ọ̀pá o, Ọlọ́run ò bèbí pa. Ẹ̀ ń gbọ́ wá jẹ́ pé mara àwọn yìí pa mara àwọn yìí á Ọlọ́run gbé kalẹ̀ sí báwo èèyàn ló torí ẹ̀ gbé kalẹ̀ nà bùrù wà nà fún wí mọ̀ ká tọ́ba lọ́lọ́run lò ó. Àwa lóun ó ṣe é fún a ṣe máa wá lo ayé lọ tá a ní fi àǹfùsì nígbà tá a ti ọ̀nà máa mẹ́rẹ̀ẹ̀rin yòókù àdán òun bẹ́ẹ̀ ó tún wá ní a máa dán òun bí àǹfùsì. Àwọn ọlọ́wọ́ wa wo ẹni tí ọba lùjù nú ayé rẹ̀, ẹni ọba lùjù nú ayé Sàwùtí òun lè yá yìí.
Masha Allah. Rahimahullah.
Òun ọlọ́ba lùjù nú ayé rẹ̀, Ọlọ́run alẹ́ ni ọba lùjù nú ayé rẹ̀ á gbà lọ́wọ́ rẹ̀. Ẹnu ìbànújẹ́ òun náà ń jẹ́ pé wọ́n náà rí ìbànújẹ́ láyé inú mara àwọn wọn náà pé kan bẹ́ẹ̀.
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Ájíwá Sàwùtí ipò tí ìyá wà. Òun ní ipò kejì sí Ọlọ́run. Ọlọ́run sọ fún wa nínú Kùránì wípé wa'budu Allaha wa la tushriku bihi shay'an.
وبالوالدين إحسانا.
Bàbá Bàrígà, ìbáàdà lọ́lọ́run ìnváìtì wa sí fún rẹ̀. Wa'budu Allaha.
واعبدوا الله
Ẹ sì ní Ọlọ́run.
ولا تشركوا به شيئا.
Ẹ má mọ nǹkan kan bí kẹ́gbẹ̀ẹ́ mi wípé òun náà tó ń bẹ pẹ̀lú mi.
Rẹ̀ tẹ̀mọ̀ bọ́lá ti fún wa ní, ó ti fún wa ní ká sọ́ra wa. Ẹ má fẹ́ nìkan kẹbi Ọlọ́run kí òun náà dàbí Ọlọ́run. Ọba tó wá wí bẹ́ẹ̀ kò wá fẹ́, kò fẹ́ kí á ṣeré ibú lára àwọn, ká má mú ìyá wa náà ṣeré ibú lọ́dọ̀ òun. Kò wá pé ti ìyá òun ní ìbáradà ní direct, ọwọ́ lò ní indirect.
حياكم الله.
Ọwọ́ lò ti ìyá ní ìsánà. Àmọ́ tẹ́ ẹ bá padà bọ́dọ̀ àwọn Sufi, àwọn wà wípé nínú kílẹ̀ máa pè é àwọn tawhid, ahlu tawhid, àwọn ní ilmul kalam, àwọn wá wọ́n wá fi arkanu dín. Àkọ́kọ́ ní al-iman, al-islam, ẹlẹ́ẹ̀kejì ní al-iman, ẹlẹ́ẹ̀kẹta ní al-ihsan. Tẹ́lá lọ lè wo istilaha ihsan, wọ́n wà ní an ta'budallaha ka'annaka tarahu. Wọ́n máa sin Ọlọ́run bí ìgbà tó ń rí. Bí wọ́n bá bí Ọlọ́run, Ọlọ́run rí ọ. Ń jásí pé ihsan ìbáàdà lòun náà. Al-ihsan naw'un min al-ibada. Ọlọ́run ọ̀wá fẹ́ kọ̀ wá fẹ́ pé wọ́n ní direct, kọ̀ fẹ́ pé wọ́n sọ̀rọ̀ àhà wípé wa'budullaha wa'budu alwalidayn, kọ̀fẹ́ ló bẹ̀ ọ̀wá ní wabil walidayni ihsan.
إحسانا.
Ìta ṣe ń pè ní ihsan, ara ìbáàdà lòun náà wà. Ń jásí pé Ọlọ́run fẹ́ ká sin ìyá wa, òun lọ́fà tọ́ máa fi gbọ́dọ̀ kúnlẹ̀ fún ìyá rẹ̀. Ọmọ yòówù tí ìyá rẹ̀ bá nídìí kúnlẹ̀ lọ́wọ́ ẹ̀, tọ́wá nítorí pé òun fọ́rọ̀ òun ò ní fún ìyá, wọ́n bá dá kìyàmá kò ní wà lè jẹ́ náà.
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
Ọ fẹ́rí kalẹ̀ fọlọ́hún, àmọ́ ò gbọ́dọ̀ fẹ́rí kalẹ̀ fún ìyá rẹ̀ kọ́ má jọ tọ́ Ọlọ́run ló fi wá lọlẹ̀ fún un. Ẹnu èyí tó fún òun ní náà, òun ní ihsan pàápín láyé, òun ní ká kúnlẹ̀ kọ́mọ tẹ̀ fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
حياكم الله. ما شاء الله.
Ṣé màá wípé ihsan náà nù?
ما شاء الله.
Ìyá tọ́lọ̀ wọn wá ní kí Ájí Sàwùtí Arẹwà ó ṣe ìbáàdà lára rẹ̀ lẹ́yìn tòun, ìbáàdà tìyá ọ̀tàn ó ti ṣe é parí. Kò sí ìbáàdà kankan tó fẹ́ ṣe lára ya mọ́, ó ti parí. Ẹnu sápítà yẹn àti fáìlì yẹn àti close yẹn, ó kù ìbáàdà tọ́lọ́run nìkan. Méjèèjì lọ́lọ́run ní a máa lò àti wá close tìyá. Ntọ́lọ́run òbí wá lo tìyá ní ìbáàdà rẹ̀ pé torí pé ìyá òkú, òun nìkan lòun ò ní kú, ló fi pé tiẹ̀ wá ní sọ̀rọ̀ àhà èyí ò jẹ́. Ọ̀kẹ́ nù àwọn àfa wọn á bí ọba nǹkan kiri ni. Ọ̀kẹ́ nù àwọn ẹlẹ́kọ̀ọ́ ó ní.
يفقد الشخص كل معاني الحياة عند فقدان الأم.
Ó ní ọmọ èèyàn, ó ní yóò máa sọnù, kò ní rí mọ́.
كل معاني الحياة.
Kulla ma'ani al-haya, gbogbo màtíríà ìsẹ̀mí ayé rẹ̀. Ájí Sàwùtí, ọmọ èèyàn, gbogbo màtíríà tí ń fi ń lo ayé ẹ̀, ọmọ èèyàn ó ti sọnù.
عند فقدان الأم.
Nígbà tó yàrá bá ti kú.
فلا يشعر بقيمتها.
Farabalẹ̀, ẹ̀ńdà faqdanil hum, níjọ́ tí ìyá bá ti kú, màtíríà tó máa fi ń lo ayé rẹ̀ ó ti sọnù. Ọmọ tí ó bá tètè ṣe ríire lára àyà kó tó kú, ó parí fún un.
سبحان الله.
Torí pé òun ni màtíríà dé èèyàn. Ọmọ ní ó ṣiṣẹ́ lára àyà rẹ̀, àmọ́ rìsọ́ọ̀tì ò tí ì dé kí ìyá tó kú. Rìsọ́ọ̀tì á dé. Ọ̀gbọ́n ó ti parí iṣẹ́, àmọ́ rìsọ́ọ̀tì èdè. Ọlọ́run ní kí sáwọ̀ tí ó tètè rí rìsọ́ọ̀tì bí ti ń ṣe bẹ́ẹ̀ ní jiná.
الحمد لله.
Lára ya. Tó ẹni tí ìyá material tí Sàwùtí wọ́n ń lò láyé tí fi ń ní inspiration àbí kílẹ̀ máa pè é tí gbogbo ẹ̀mí ń jọra wọn, ìyá yìí náà ni. Torí lẹ́yìn ìyá tó bí Sàwùtí yìí, kò sí ìyàwó ìyá kan. Gbogbo ìyá tẹ jòkó lẹ́yìn ìyá wa náà nìyí o. Àmọ́ mọ tàn máa wípé kẹ́ ẹ tó rántí Ájí Sàwùtí yìí, àwọn ọmọ yẹn lẹ́ẹ̀ kọ́kọ́ tó ná.
ما شاء الله.
Kó wá lọ́sàbí bẹ́ẹ̀ tẹ́ bá ṣe tọmọ yín dáwà ah, ó jẹ́ pé Sàwùtí náà ọmọ ẹ̀gbọ́n mi ni, Ọlọ́run máa ń sàánù òun náà. Ìyá tí ń ṣe direct fresh raw one inú àdúrà ẹni tí ń fún Sàwùtí lọ́nà yìí.
عند فقدان الأم.
Ìjọ tí èèyàn bá ti sàfẹ́kù ìyá ló ti sàfẹ́kù material.
فلا يشعر
Tí ọba ti tẹ́sítì kí ìyá rẹ̀ ó fi rẹ̀ rí.
والغياب.
Gbogbo ẹni tí ìyá rẹ̀ bá ti lọ rí ọmọ tí ń wí. Ẹni tí ìyá rẹ̀ bá ti lọ ní ah kótókótó wo ni jákùnlé àtọwá ń wí. Ẹ̀hẹ́n.
فعندما ترحل ترحل مع السعادة.
Níjọ́ tí ìyá bá ti kú ní sọ́sẹ̀sì ọmọ ó ti kú pẹ̀lú ìyá. Èyí tó bá rí gbà lára rẹ̀ tí ń bẹ lára rẹ̀ nìkan ní ọmọ ṣiṣẹ́, kò ní rí tuntun nígbà.
وترحل معها الطيبة.
Gbogbo ń tọ́ da láyé ọ̀tá lára rẹ̀.
وترحل معها الحنان.
Gbogbo ń tí ń jẹ́ àánú kọ̀sẹ́ni ó lè láàánú rẹ̀ má fi ya rẹ̀ yìí nìkan.
وترحل معها الأمان.
Àmánì ìfọkànbalẹ̀ ọlọ pẹ̀lú ẹ̀.
والهناء.
Wàlhánà ìdùnnú ọlọ pẹ̀lú ẹ̀.
وكل شيء جميل.
Àti gbogbo nǹkan tó dáa.
وقال أحد أولياء الله.
Ọ̀kẹ́ náà wọlé Ọlọ́run.
قال: أشم رائحة الجنة في الدنيا في موضعين.
Ó sọ pé. Ọ̀gá náà wà bá ó ní asúnmọ̀rọ̀ híyàtàlì janna.
في الدنيا في موضعين.
Ọláyè méjì lòun ti máa ń gbọ́ òórùn àlìjẹ́nà. Ó lóun máa lọ lè gbọ́ òórùn àlìjẹ́nà láàyè méjì. Àfa àgbà ló bẹ̀.
الأول.
Ọlá àkọ́kọ́ àyè.
الروضة الشريفة.
Òun bá fẹ́ gbọ́ òórùn àlìjẹ́nà, òun á lọ bí rọ́wúdọ̀ ànábì. Ibi rọ́wúdọ̀ rẹ̀, ibi wọ́n sin ànábì sí, ó lóun á lọ bẹ̀.
لقوله صلى الله عليه وسلم.
Rọ́wúdọ̀ yẹn ń bẹ ní láàrin ilé ànábì sí mímbàrí ẹ̀, ibẹ̀ rọ́wúdọ̀ yẹn wà.
ما بين قبري ومنبري روضة من رياض الجنة.
Àná Muhammad sallallahu alayhi wa sallam. Ọlá tí sìta ànábì sọ ni pé.
ما بين قبري ومنبري روضة من رياض الجنة.
Ọlá ànábì ní láàrin ilé òun, yàrá òun àti sàárè òun, láàrin méjèèjì àbàtà àlùjánnà ní mẹ́mẹ́.
والثاني.
Náà.
حين أقبل قدم أمي.
Kí àwa wa àyínú rẹ̀ lọ́ máa wulẹ̀.
فهو عين رضا.
Ṣé wa Musa àyínú rẹ̀ lọ.
Ṣé wa Musa عين رضا.
Kọ́ máa wulẹ̀.
Àtàyè ṣe ní ẹ máa wọlé.
Ọlọ́pàá wa mójútó yín.
Olúwa járe yín pẹ́.
Ọlá ní Muhammad.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. والثاني.
Ó ní láàrin kọ́búrú ànábì àti inú ilé rẹ̀, ànábì ní àbàtà kan bẹ́ẹ̀, àbàtà àlìjẹ́nà ni. Àfa yìí wá ní torí ẹ̀ lòun fi máa lọ bí ráwùdọ̀, òun máa lọ lè yẹn rẹ́fìlà ń bẹ fún òun lè kó òórùn àlìjẹ́nà.
والثاني.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
حين أقبل قدم أمي.
Ọkùnrin yìí ní òun máa lọ́dọ̀ yá òun máa lọ lè kíìsì gìgísẹ̀ rẹ̀.
لقوله صلى الله
Ọlọ́run máa òun máa kíìsì gìgísẹ̀ yá o. Ọmọ tí ó kí gìgísẹ̀ yá rẹ̀, tí ó kíìsì ẹ̀, kí ni ó ṣe jàmá? Yọ bẹ̀rẹ̀. Nígbà tí ọba kúnlẹ̀ ọ̀gbọ́n tí ọba raka ọ̀gbọ́n tí ọ̀sẹ̀ kí ni ọba raka kò ní báraka.
أكرمكم الكريم.
Ọmọ tí ọba bàraka kò lè báraka. Ọmọ tí àlùbùrù òun náà ní kéèyàn kúnlẹ̀. Ọlọ́run ṣe fi bàràkà tá a bá wá gbé e lọ sí sùláàsì màsídìí bí àrùfíwáyé tẹ́ǹpẹ̀ ní rùbáyé, tẹ́ ẹ bá gbé e lọ síbẹ̀, àléfì kọ́ wà wà láàrin ẹ̀. Òun á lọ lè kún torí wípé tọ́ba ti bẹ̀rẹ̀ fún ya rẹ̀, àléfì wọn wà gbé e dìde. Tọ́ba ti wá gbé e dìde, wà á di pé barakallahu fika.
ما شاء الله.
Òun ló di báraka, àléfì ni lọ́fà á dìde. Òun bẹ̀rẹ̀ fún ya rẹ̀ ni àléfì wá fà á dìde pé àá níbo tí bẹ̀rẹ̀ rẹ̀, àlùbáríkà ti jẹ́ tiẹ̀.
والثاني.
Náà.
حين أقبل قدم أمي.
Àbáyé tó wọn bá kí ìṣe ẹsẹ̀ yá òun, òun máa gbóhùn àlùjánnà.
لقوله صلى الله عليه وسلم.
Ọ̀là nẹ́bí lọ́kọ́ òun lóògùn náà.
الجنة تحت أقدام الأمهات.
Ànábì lálùjánnà tẹ̀ ń wá. Ibẹ̀ gìgísẹ̀ ẹ̀yà yìí. Hájì wa Sàwùtí Arẹwà. Gìgísẹ̀ ẹ̀yà tálùjánnà wà. Sáfà lóun máa kíìsì, dísà òjì náà máa kíìsì rẹ̀. Ìyá ló ti lọ yìí. Gìgísẹ̀ wọn ló kù dísà òjì ọgbà mú tí ò ní bí ọmọ tà lọ́wọ́. Ó kù gìgísẹ̀ ẹni dísà òjì ó kíìsì báyìí.
حياكم الله.
Náà.
فكنت أقبل قدم أمي كل يوم ثم أصلي.
Oníbọ̀wọ̀n bá kíìsì gìgísẹ̀ ẹ̀yà tó òun lè kí wọn ni.
فرزقني الله العلم والفهم.
Ọlọ́run sì fún wọn nínú ọgbọ́n òun bá àbùkù pẹ̀lú fún un.
لحديث أبي هريرة رضي الله تعالى عنه.
Orí àdìsí Abu Hurairah ló ń bẹ́ ké.
قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم.
Ó sọ pé. Ó ní arákùnrin kẹwàá àná Muhammad.
فقال: يا رسول الله.
Ọkùnrin wa ni wọ́n ń ṣe Ọlọ́run.
من أحق الناس بحسن صحابتي؟
Talẹ̀ ni tó tọ́jú láyé, talẹ̀ bẹ́ẹ̀ sì èèyàn tóun lè ṣe dáadáa fún jù?
قال: أمك.
Ànábì sọ pé. Ànábì ní ìyá rẹ̀ làkọ́kọ́ ẹni tó lè ṣe dáadáa fún jù.
وقال: ثم من؟
Ó ní ta tún ní lẹ́ẹ̀kejì?
قال: أمك.
Ó ní ìyá rẹ̀ náà tún ní.
قال: ثم من؟
Ó ní tóun bá ṣe kejì fún ìyá òun, tóun bá tún rí opportunity owó kan Àbọ̀wọ̀n rí opportunity ilé kan àbí mọ́tò àbí mọ́kà, ta lòun lè fún?
قال أمك.
Ànábì ní ìyá rẹ̀.
قال ثم من؟
Wọ́n fẹ́ kẹ́ ẹ mú mẹ́ta àwọn lọ́wọ́, mẹ́ta ló fún yà. Ọwọ́ bẹ̀rẹ̀ wípé lẹ́yìn rẹ̀ ta ni?
ثم أبوك.
Wọ́n lè ṣe fún bàbá rẹ̀ náà.
قال ثم من؟
Wọ́n lè ta tún ni.
ثم أدناك أدناك.
Àwọn tó súnmọ́ ilé ìyá àti ilé bàbá ṣe fáwọn náà ń bọ̀ wá. Kí ni wọ́n fẹ́ lò mẹ́lẹ̀ wọn? Níbi àdéhìsì tí mo kà fún yìí. Èyí ṣe tó fi ní kọ́tọ́jú ìyálẹ̀ mẹ́ta, kọ́sàánù ìyálẹ̀ mẹ́ta, kọ́wá ṣàánú bàbá lẹ́ẹ̀kan. Áyíwá Sàwùjí Arẹwà. Nǹkan mẹ́ta, ànábì ní àgbà fìlọ́sọ́fà bíbí lẹ̀ máa pè é.
وسلم.
Bí fìlọ́sọ́fì lẹ̀ pè ní bí fìlọ́sọ́fà ni. Ṣé fáyìlì ní fìlọ́sọ́fà? Másídàrí ni fìlọ́sọ́fì.
Philosophy.
Ẹ̀hẹ́n. Kí n máa fi kéwú gbé bí ìbárè mo fi yanjú ẹ̀.
أكرمكم الكريم.
Èyí ṣe tá ànábì fi wí bẹ́ẹ̀, àdíìsì yìí oníkálukú ń kà á. Àmì ẹ̀ṣẹ̀ tá ànábì fi sọ wípé kọ́sàánù ìyálẹ̀ mẹ́ta ájísàwùjí, kọ́wá ṣàánú bàbá lẹ́ẹ̀kan. Ìyá ṣe nǹkan mẹ́ta fọ́mọ tọ́mọ ò lè ṣẹ̀san rẹ̀ tí ó fi kú.
ما شاء الله.
Ìyá ṣe nǹkan mẹ́ta fọ́mọ tọ́mọ ò lè san ẹ̀san rẹ̀ tí ó fi kú. Ànábì wa ní kọ́mọ ò lè rí ẹ̀san mẹ́tẹ̀ẹ̀ta yìí san. Ànábì wa ní ọ̀dà bọ́bá rí nǹkan mẹ́ta, bọ́bá rí nǹkan àkọ́kọ́ kọ́kọ́ ṣe fún.
ثم أمك.
Tọ́ba rí nǹkan kejì kó tún ṣe. Tí bàbá bá ń bínú kọ́ máa pẹ̀sì bàbá.
ثم أمك.
Tọ́ba rí nǹkan kẹta kó tún fún yà. Tí bàbá bá ń bínú kọ́ pẹ̀sì ẹ̀. Tọ́ba wà lẹ́lẹ̀ kẹrin kó fún bàbá. Ànábì fẹ́ kí ọmọ ó ṣe mùkáfáà. Ànábì fi ní màná asda ilaykum ma'rufa. Ànábì lẹ́ni ọba ṣe dáadáa fún yín fakafi'uhu. Ẹ ẹ sa ẹ ẹ ẹ mùkáfáà kí ni kí lẹ́nu pè é? Ẹ compensate yẹ. Compensate yẹn tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé dédé ẹ ṣe nǹkan tí ó ṣe dédé tó fún yín. Reciprocate ni ọlọ́wọ́n jọ da bẹ́ẹ̀ yẹn lè mú my prof. Àwọn sàbẹ̀ wa ní bàbá wa ní tí a lè ṣe fún tó tó ń tó ṣe kọ́. Ànábì ní fad'u lahu in lam tajidu ma tukafi'unahu fad'u lahu. Ànábì wa ní ud'u lahu hatta taraw annakum qad kafa'tumuhu. Ẹ ṣe dá ẹ da ẹ ṣàdúrà fún fa. Òun ló fi wá mà wípé èyí ṣe bá dùn àtọ́ báyìí ma ní tẹ́ ẹ ṣe fún mi ní àná ní àrọ̀bọ̀ à ọ̀yàn tí ẹ bá sàlù barika pé Àdìsá ò ti fa ọ̀yàn ọgbọ́n òní tó báyìí. Àwọn mi pè ní ọgbọ́n bàbá ọgbọ́n. Kéèyàn tó di ọgbọ́n bàbá ọgbọ́n, ó rí nǹkan ọgbọ́n òun ní àyà ìyá rẹ̀ ní Àdìsá ò tí ọgbọ́n tí ń bẹ lára rẹ̀ ìwọ kò ní.
ما شاء الله.
Ìyá yìí ló ní ọgbọ́n òun ní bẹ lára rẹ̀ lọ́wọ́ bá ọyàn jáde. Kí lẹ ṣe fún yàrá lórí ẹ̀? Kí ni tá a ṣe fún yàrá lórí ẹ̀? Ọyàn tá a mú kí lónìí a ti mú yàn tó lálàáfíà tó gbádùn gbogbo yòókù mú kù mú.
حياكم الله.
Gbogbo ọyàn tẹ̀ ń gbẹnu tí tó kálukú ń gbẹnu sí. Ẹlòmíì ẹ máa sọ ọyàn mu. Ẹlòmíì ò mú òsì mú ọyàn.
ولدتك أمك يا ابن آدم باكيا.
Bẹ́ẹ̀ni.
والناس حولك ضاحكا مسرورا.
Àjíṣà òtí arẹwà, ọyàn tá a mú láyé àwọn obìnrin, láyé àwọn ìyàwó wa, ọyàn tá a mú ní àgbákò làwọn. Ọyàn gidi bá a ti mú tó sọ wá di bá a ti dà yín lọ́yàn yá wa ẹ̀rí yìí tẹ̀ ń gbẹ́nu sí òun. Kí n sọ fún wa ni pé mo tó mu ọ̀sá kú ó ti kú ká jogún lé.
فاعمل لنفسك أن تكون إذا بكوا في يوم موتك ضاحكا مسرورا.
Ìjọ tí ìyàwó bí wa, ojú ara ló ti bí wa. Òun bí wa jáde ká lè wá sẹ́rí rẹ̀. Ìjọ tí ìyàwó rẹ̀ sọ pé ọmọ àbọ̀ wá wọ bẹ̀, kò tó kú lórí ọwá wọ̀.
حياكم الله.
Bàbá kẹ́hìn bàbá ètè ń pè ọ́ fún pé wá wọ̀ wá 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 wọ̀ kò tó kú nù má bọ̀ wá wọ̀. Ètè ń pè wá múnu inú ìyá wa àti ìyàwó wa. Wọ́n wá ju nù wa. Kò ní dá abẹ́ni tó rí oore kọ́kọ́ ṣe fún ìyàwó tí ọkọ ṣe fún ìyá.
ما شاء الله.
Kò ní dá fún un. Kòtò tó òun ni ọwá wọnú ẹ̀, kòtò tí ó kú lọ ni. Ó ti lẹ́sìn, ó ti fi nǹkan pa, ó ti lo káyámátà, ìyá ò lo káyámátà tó fi bí ọ. Ìnira lòun fi bí ọ. Ìjọ tí ìyàtọ̀ òun ní ọmọ wa wọ bẹ̀, òun náà ń gbádùn rẹ̀ ńlá ta.
ولدتك أمك يا ابن آدم باكيا. ما شاء الله.
Èyí tó ṣẹlẹ̀ lọ́dún ní ìhùn.
Mo sọ ń gbà mo ṣe prógrámù kan lórí ẹ̀. Mo níbi tí Saoty ń lọ lókù. Ẹni tí ó bá níbi tí ń lọ mọ́, nǹkan ò ní da lọ́nà.
Masha Allah.
Ìjọba ti dúró sí òun náà ló tó. Ìran èèyàn méjì náà la ní pírọ́blẹ̀mù pẹ̀lú wọn, èèyàn méjì péré.
Hayakumullah.
Tọ́ ọba ti rẹ́ nìkan wíìn, ó lé wíìn ẹnì kejì ló dé kú.
Karamakumul karim.
Èyí ṣe Ájí Saoty ọbẹ̀ wíìn ní méjì. Èèyàn lè sọ̀ méjì. Alákọ̀ọ́kọ́ ni Alhassan ẹ̀gàn. Ìta ń pè lẹ́gbẹ̀ẹ́ òun ni ká tú ní màánà rẹ̀ gan. Òun ni kèéta. Kèéta. Torí àlàáhùn rẹ̀ ẹlẹ́gàn wọn wà sọ pé ẹni tó rí oore tí ń bínú òun kọ́ ni Hasan. Bókìtù ni wọ́n pè yín. Àmọ́ Hasan kèéta, ìtọ́ wọn pè ní kèéta lẹni tí ọ̀gá débi tá lọ. Gbogbo ọ̀nà tí òfin ní débẹ̀ ni ọmọ sán. Ájí Saoty, àwọn tí ọ̀fẹ́ kí Saoty tí ọ̀fẹ́ ò débi ó dé yìí. Wọ́n rìnrìn àjò lérí kọ́ mọ́ débẹ̀. Wọ́n sáré lérí kọ́ mọ́ débẹ̀. Fúnra Ọlọ́run ló gbé ọ pàdé bàbá yìí.
Masha Allah.
Àbí wọ́n kọ́kọ́ rẹ̀ tí bàbá ń bàdí gàdí ó ṣe o. Àwọn ọmọ wọn náà ló jẹ́ àmọ̀ yìí pé ẹni Ọlọ́run gbé ọ pàdé rẹ̀.
Alhamdulillah.
Wọ́n sì forí ẹ̀ kọ́ sọ. Ìjọ tó ti wá pàdé bàbá Bàrígà, ìjọ náà lẹ́lẹ́gàn àti ní kọ́dọ̀dọ̀ bàbá Bàrígà náà. Àwọn yọwọ́, àwọn ẹlẹ́gàn ti dúró tiwọn, ẹnì kejì ní ọ̀pọ̀ padà dì sí. Òun náà ẹlẹ́ẹ̀kejì tí ò padà òun ní àlùgíbà. Àlùgíbà àgbákòsí ni. Òun lẹni tí àwọn tí tíṣà ò tí ò ní sí mbẹ̀. Àwọn ẹbí ó tó ṣe báyìí, ó tó ṣe báyìí. Wọn ò ní lè sọ lójú rẹ̀. Wọn ni ah ní títí ẹ̀ ń ṣe ọ̀gá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀ tún gbọ́ nǹkan báyìí, ẹ̀ tún gbọ́ nǹkan báyìí. Tẹ́lẹ̀ ìjọba gbé nǹkan kan jáde, wọ́n wà bá yà á. Àmọ́ wọn ò ní sọ ọ́ sọ lẹ́yìn ẹ̀. Èèyàn lé àlè sẹ́gun yóò tá a fi kú. Àlè sẹ́gun ẹ̀ tá a fi kú. Bí Saoty bá tún rí nǹkan míì lọ́la, ó ti máa retí ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ọdún nǹkan tó ṣẹlẹ̀ sí Saoty yìí ní gbogbo àwa àfa àti retí nù gbèsè ayé tiwa tẹ́lẹ̀.
Masha Allah.
Torí pé ọjà táwa ń ná tẹ́lẹ̀, ọjà àgbákò ni Ọlọ́run ní sọ́dọ̀ yẹri rẹ̀ máa lọ́wọ́.
Alhamdulillah.
Ìjà àfa lè, ìjà àfa ya wèrè gan. Ọ̀rọ̀ kọjá ní ìjà àfa, ẹ̀yin olórin tí ó yí sí. Bẹ́ẹ̀ tí ń ṣe wàhálà tó kẹ́ tó gún kiri ọmọ àwọn ọ̀run. Àwọn tíátà ọ̀run níbẹ̀ ni kó débẹ̀ kó lọ lókèsàn àbí kíní kan kó sì yá tí wọ́n yà kó jù ní. Ìjà àfa kí bàbá ń bàrí kẹ́ ò tó débi ó dé. Kábàá wa ní Ọlọ́run tó débi ó dé yìí. Kò yí sì ra ẹlẹ́mìí ẹ̀tún wọn kan ẹ̀tún wà lọ́rùn ẹ̀tún wà lọ́rùn. Ìjọ tí ẹnìkan wí kíní kan wá wọn ni ẹ̀yin ẹ̀ wà fà níwájú pàṣọ mo ní nà mo ní sọ́gbà pàṣọ méjì ni. Kí ni wọ́n rí bí kéèyàn tó bá yá ọmọ ẹ̀kẹ́, ìkéèyàn tó bá yá ọmọ ẹ̀kẹ́ tó bá tó sèdí tí ọmọ ẹ̀kẹ́ ó ṣe rí ọmọ ẹ̀kẹ́ rẹ̀ yóò ṣe é kò tó bẹ̀ kò gbọdọ̀ má ṣe é. Tó bá wá yá tó bá wá di kóhun náà bá wá di irú àwọn bàbá wa ṣéwà Ádámà, àwọn bàbá ṣéwà Kamal, ó ti wá wọn máa ní àfáàgbà gbogbo ayé rè ọ̀gbọ́.
Hayakumullah.
Àmẹ́ni tọ́lọ̀ ń tètè gbé ǹdí kékeré. Ọ̀rá yìí báwọn ọmọ kékèké sí kò yí kẹ̀kẹ́ kí kò gbá bọ́ọ̀lù kò ṣe nǹkan àwọn akẹ́kọ̀ọ́ tá gbá bọ́ọ̀lù kí òun ní ilé ń jí báyìí ọlọ́run ní káyì kò ṣeré iṣẹ́ yá ọlọ́run wọn bẹ̀rẹ̀ iṣẹ́ yá iṣẹ́ wa balance tán tẹ́gbà iṣẹ́ balance kó tó má sinmi díẹ̀.
La yabtaghi